Jẹ́ pé Muslim làwọn míì, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n tún ṣe ẹ̀sìn ti ìbílẹ̀.
And this is our point to touch those people that are in between. They are not real Muslim and not real traditionalists. So if we can penetrate, we'll be able to touch their life and bring them to Christ.
Ó rọrùn fún wa láti lè bá wọn sọ̀rọ̀ ìhìnrere, àjùlọ àwọn tí ẹsẹ̀ wọn ò tí ì múlẹ̀, tí wọ́n ṣe ti mùsùlùmí, tí wọ́n tún ṣe ti ìbílẹ̀.
You see, discover that in Mali they speak French or Bambara language. 80 of them speaks Bambara language and French.
Èdè Faransé ni ìdá 8 nínú 10 wọn sọ níbẹ̀.
Mali is known as a secular state in which there is no religion that is forced on people, but majority of them, they are Muslim. Just like in Nigeria, we say Nigeria is a secular state, but we know what is happening. We know what is happening. So that is exactly what is happening in Mali.
Orílẹ̀-èdè yẹn kò ṣe orílẹ̀-èdè tá a máa ń fi ipá mú àwọn èèyàn ṣe ìsìn, ṣùgbọ́n a ṣàkíyèsí pé síbẹ̀ ìdá 8 nínú 10 wọn mùsùlùmí ni wọ́n.
We have sent the missionaries there and they have worked tirelessly, like Reverend and Rachel Oyekami, Reverend and Mrs. Joel Awolola. These people, they have worked in this Mali, and God has blessed their work, though it is not at large scale.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n dárúkọ yẹn, àwọn ni ajíhìnrere tí a ti rán lọ sí ìlú Mali. Lóòótọ́ wọ́n ti ń ṣiṣẹ́, ṣùgbọ́n iṣẹ́ náà ò tí ì gbòòrò bó ti tọ́.
They have started the First Baptist Church Bamako in this capital city to make sure that people are coming to the light of the gospel.
Wọ́n ti bẹ̀rẹ̀ ìjọ ní olú ìlú wọn tí wọ́n sì ń pe àwọn ènìyàn sí àkíyèsí ìhìnrere.
Then Reverend Professor and Mrs. Moses Audi also serve in this field to make sure that the theological education of people is well grounded, especially the indigene. You see, when an indigene is have experience of gospel, it will be very easy to penetrate into the life of others.
Ìfojúsùn wọn ni láti rí i pé àwọn tó jẹ́ ọmọ olúìlú wọ́n tètè gba ìhìnrere, torí tí ọmọ olúìlú bá gba ìhìnrere, ó máa rọrùn láti jẹ́ kí ìhìnrere yẹn kó tètè tàn kálẹ̀.
Just like I said, the population of this place, 95% they are Islam, 3% are Muslim, I mean Christian, and others two, they are in between.
A sọ pé ìdá 3 nínú 10 péré ni wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, ìdá 9 nínú 10 wọ́n jẹ́ mùsùlùmí.
By the grace of God, convention in the past these years, they have planted seven churches, and these churches are growing.
Ní òpin ọdún tí ó lọ, a sọ pé àjọ ńlá wọ́n ti dá ìjọ méje sílẹ̀ níbẹ̀, wọ́n sì ń dàgbà.
And 744 people were reached for Christ last year.
Àwọn 750 744 ni wọ́n ti ní àǹfààní sí ìhìnrere tí wọ́n sì ń dàgbà.
44, 44. And 17 were discipled to be followers of Christ so that they can be agents of light.
Àwọn mẹ́ta dín- àwọn 17 àwọn ni wọ́n ti ní àǹfààní láti kọ́ ẹ̀kọ́ jíjẹ́ ọmọ lẹ́yìn tí wọ́n sì ń dàgbà.
17, 17. What are the challenges of this church? I mean, this mission field?
Kí ni àwọn ìdojúkọ àwọn ìjọ yìí?
Generally is lack of fund to engage more pastors.
Gẹ́gẹ́ bí a ti mọ̀, kò sí owó púpọ̀, bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ láti tún ní àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ṣiṣẹ́.
They have a lot of mission projects, but because they don't have money, they could not execute them.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìhìnrere tí wọ́n fẹ́ ṣe, ṣùgbọ́n owó ló ká wọn lọ́wọ́ kò.
One of the things that they complain is that many of us that are in Nigeria, we don't visit them.
Ìpèníjà lára àwọn ìpèníjà tó ń ní ni pé ọ̀pọ̀lọpọ̀ wa ní orílẹ̀-èdè Nàìjíríà, à ń bẹ àwọn wò.
Said we don't visit them. Then poor stewardship commitment of majority of the people in the place that profess Jesus. Even those few numbers that profess Jesus, they are not committed.
Àwọn tí wọ́n tẹ̀ ti jẹ́wọ́ Jésù láàárín wọn kò.
Kò sí ìfarajì tó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
And the only few missionaries that are working there, they don't have much to empower the members. You see, if you are a missionary,
Àwọn ajíhìnrere tó tẹ̀ wá ń bẹ̀, àwọn náà wọn ò fi bẹ́ẹ̀ ní tó láti ran àwọn tó jẹ́ ọmọ ìjọ lọ́wọ́.
you give more to members rather than giving to you. Because many of them, they are not mature. Some of them will come with their burdens. "Oh, this is the problem that I have. This is the problem that my family have." And they'll be expecting you to give them money. So the pastors or the missionaries, they face this challenge because they themselves, they don't have. How much more they will give?
Nítorí pé àwọn missionary pàápàá wọn ò ní tó bó ti tọ́ àti bó ti yẹ. Ó jẹ́ ìpèníjà fún wọn tí àwọn ọmọ ìjọ bá tọ̀ wọ́n wá fún ìrànlọ́wọ́.
Please, you can take this, one of these as your project or as our project. One, we need a mission house
A nílò ilé ìyìnrere
that has been damaged by the storm.
èyí tí ìjì ti bàjẹ́.
And we need 900,000 naira to do this.
A sì nílò ₦900,000 láti ṣe eléyìí.
So think of what we can do. If you can't do everything, we can join hands together and do something for this.
Nítorí náà, ẹ ronú kí lẹ lè ṣe. Bí ẹ tí ẹ lè ṣe gbogbo ẹ̀, o lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹlòmíràn láti gbé iṣẹ́ yẹn.
Then at least we need the 25,000 naira to support each pastor in the field. Each pastor monthly, 25,000 naira. We can decide to say, "Okay, my family will take this and I will be supporting this for the next 6 months." And God has a record for that.
Àwọn oníwàásù kọ̀ọ̀kan wọ́n nílò
Support.
ìfọwọ́sowọ́pọ̀ àti ìrànlọ́wọ́ wa nípa owó oṣù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Then we need to support them. They don't, pastors, the pastorium, they does not have toilet. They also need this. Please, we are called to do something.
Ilé oníwàásù náà wọ́n nílò ilé ìgbọ̀nsẹ̀. A lè ṣe eléyìí náà láti ràn wọ́n lọ́wọ́.
Then they need our prayers. That we should continue to pray for the missionaries, that God will strengthen them and God will empower them so that they will not be weary and they will not be tired.
Wọ́n sì nílò àdúrà wa. Ẹ máa gbàdúrà fún Kí àárẹ̀ kó má mú wọn, ẹ máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́.
We should also work harder to see that the missionaries there, they enjoy their mission work over there.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ taratara láti rí pé àwọn missionary wa tó wà ń bẹ̀, iṣẹ́ yẹn ó rọ̀ wọ́n lọ́rùn.
You discover that you may not likely go, but you can help these people to enjoy the work that God has committed to their hands.
Àwa lè.